Gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni tó tún jẹ́ akọni ọmọ Yorùbá, ìyẹn Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé tó mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho Òòṣà Májàsọ́lá Babádámì, ó mà ti tú àṣírí àwọn tí ó wà lẹ́yìn ẹ̀, tí ẹni tó wà lẹ́yìn ẹ̀ tí ó fi ń rí àṣeyọrí ṣe ní ẹ̀ṣọ́ ààbò ìlú ẹkùn tó dá sílẹ̀, tó sì tún ti ránṣẹ́ sí gbogbo àwọn aráàlú ìpè ẹni náà ẹnìkan ṣáà máa darí gbogbo ìyẹn tó bá yin òun àti oríyìn tó bá ń gbé fóun. Ó lẹ́ni náà ẹni kí wọ́n máa gbé oríyìn náà fún un, nítorí pé onítọ̀hún gan ni èrò mi tó ń jó ní onílù tó ń lùlù fún èrò mi tó ń jó lórí omi nísàlẹ̀ odò. Ẹ rántí wípé kì í ṣe ìròyìn mọ́ rárá pé olóyè Sunday Adéyẹmọ Sunday Ìgbòho ó ti dá ẹ̀ṣọ́ ààbò ìlú ẹkùn sílẹ̀ èyí tó fi ń dáàbò bo ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ pé ó tún ti gbé ẹ̀ṣọ́ ààbò ìlú ẹkùn kúrò kọjá ilẹ̀ Yorùbá, ó ti gbé e dé ìpínlẹ̀ Kwara tíjọba ti kà mọ́ ilẹ̀ Haúsá, pàápàá àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ìyẹn North Central, tó sì jẹ́ pé ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí ó kọjá yìí ẹni Sunday Ìgbòho ló gbéra lọ sí ìpínlẹ̀ Kwara níbi tó ti lọ ṣe ìfilọ́lẹ̀ ẹ̀ṣọ́ ààbò ìlú ẹkùn ẹ̀ lẹ́yìn tí awuyewuye ti gba ìgboro pé ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrahman Abdulrazak, ó ti lérí pé Sunday Ìgbòho gbọ́dọ̀ wá ṣe ìfilọ́lẹ̀ ìlú ẹkùn ní ìpínlẹ̀ Kwara, nítorí tí wọ́n ní ilẹ̀ Yorùbá kò dé ìpínlẹ̀ Kwara. Ṣá ò nínú ọ̀rọ̀ tó sọ lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ ẹ̀ṣọ́ ààbò ìlú ẹkùn, Sunday Ìgbòho ó jẹ́ kó di mímọ̀ pé ẹni tó wà lẹ́yìn òun tó jẹ́ kóun máa ṣàṣeyọrí, kóun rí gbogbo ohun tóun ṣe ṣe yìí, òun náà ni ọlọ́lá jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Sunday Ìgbòho, ọmọ bíbí ìlú Ìgbòho ní ìjọba ìbílẹ̀ Oore-Lópé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó jẹ́ kó di mímọ̀ wípé òun gbàdúrà ẹ̀mí gígùn àti àlàáfíà fún Tinubu láti lè parí ọdún 8 ẹ̀, nítorí pé ìrànlọ́wọ́ tó ń ṣe fún òun láti ṣe àtìlẹ́yìn fún òun káwọn lè fòpin sí ìfẹ̀míṣòfò àti ìjínigbé, ó ní kò kéré rárá. Sunday Ìgbòho wá ní bí gbogbo àwọn aráàlú wọn bá fẹ́ máa kan sára sóun tàbí ká máa yin òun, ó lẹ́ni tí yóò gba oríyìn náà ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó wà lẹ́yìn òun digbí. Bákan náà ni Sunday Ìgbòho tó wá sọ̀rọ̀ fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Kwara tí wọ́n ti ń gbé ìròyìn kiri pé òun bọ̀ wá sí ìpínlẹ̀ Kwara láti wá dojú ìjà kọ àwọn Fúlàní ni. Sunday Ìgbòho ní kò rí bẹ́ẹ̀ o, ó lóun ò kórìíra Fúlàní, òun kì í sì ṣọ̀tá Fúlàní. Sunday Ìgbòho ṣàjẹ́ kó di mọ̀ pé àwọn tó ń bájà, tó ń kọjú ìjà sí ni àwọn Fúlàní tó ń pààyàn tó jẹ́ afẹ̀míṣòfò. Ó ní ṣùgbọ́n Fúlàní tí ì bá pààyàn, tó ń ṣiṣẹ́ ẹ̀jẹ̀jẹ́, tó sì ń gbénú ìlú, tó ń bọ̀ fófin, ó ní kí lòun yóò bá jà tàbí dojú ìjà kọ sí i. Bẹ́ẹ̀ ni Sunday Ìgbòho wá kádìí ọ̀rọ̀ nílẹ̀ nípa gbígba àwọn ọ̀dọ́ ní ìmọ̀ràn láti má ṣe darapọ̀ mẹ́gbẹ́ afẹ̀míṣòfò, láti má sì ṣe alamí fún wọn, kí sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró láti lè rẹ́yìn àwọn oníṣẹ́ ibi náà.